Not the one that did the video, so Mohbad himself. So Mohbad ló ṣe fídíò yẹn dẹ̀ ti wà lórí fóònù for like.
Òun náà tó wá sọ̀rọ̀ síbi pé ó ní tọ́pọ̀ máa wò dáadáa ní pé ẹ̀kọ́ arrest gbogbo àwọn tó wà pẹ̀lú Mohbad lálẹ́ ọjọ́ tó kù yẹn. So kí lẹ́yìn rí sọ sí ọ̀rọ̀ yẹn?
Àwọn tí èmi náà gbọ́ nìyẹn pé Àdúrà ọmọ tí mo bí, ó náà ní evidence. Ọ̀rọ̀ yẹn ni mo gbọ́. Mo lọ sí police station bí a kì í ṣàlàyé yẹn fún yín dáadáa. Ṣùgbọ́n mo dé police station, orúkọ Àdúrà mo lọ ń dá níbi tí mo lọ. Wọ́n wo gbónú cell, wọ́n ní kò sí Àdúrà ń bẹ̀. Mo tún pe others police station, wọ́n ní kò sí ọmọ mi ń bẹ̀. Ah, ọmọ ní èmi burú ká fẹ́ kùn pàjẹ́. Mo gbọ́ mo láti wá now. Nígbà mo débẹ̀ tí mo dẹ̀ pé Yọ̀mí pé ẹni tí ẹnu wà ń bí o, mi ò rí a, ó ló wà ń bẹ̀. Ó dẹ̀ dé wá bá mi. Nígbà tó dẹ̀ dé wá bá mi, ẹ jọ, ta lẹni tó wà ń bí? Ní bá mú boy kan jáde, ìkan náà workers Mohbad ni. So mo dẹ̀ béèrè question lọ́wọ́ ọmọ yẹn láde pé ṣé o mọ̀ mi? Ó lóun mọ̀ mi. Ok, evidence tó ní o ní tó fẹ́ gbé jáde, ìyókù dà? Wọn ló ti send 3 seconds. Ó dẹ̀ ní ìwà àtàdúrà ni. Ó sọ níwájú Ọlọ́run àti tèyìn pé òun lòun bá Yọ̀mí sọ̀rọ̀, pé kì í ṣàdúrà, but fóònù Àdúrà ni. So mi ìdẹ̀mọ́ tó wà láàrin àwọn méjèèjì. Irú nǹkan tí mò ń expect kí Àdúrà sọ síta rèé. Ah, wọ́n ní ìwọ àtẹni ẹ fẹ́ gba ransom lórí ẹ̀gbọ́n ẹ̀ tó kú, ẹ̀ ń demand fún 3 million. So ó yẹ kó jáde tán. Kò sí ní tó kàn mí o, báyìí lọ́wọ́ mi rí o, ohun tí ẹ rí nínú fóònù mi, kó play gbogbo yòókù fáyé. Kí ni wà nínú awẹ́wà? So gbogbo àwọn eré àti ó múnú máa bí èmi gan sí Àdúrà nìyẹn. Ẹ̀gbọ́n ẹ̀ kú, ó káwọ́rọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ kú, wọ́n fowó àbúṣàbú ẹ̀ lálejò. Ohun tó yẹ pé ìwọ ló ní, wọ́n wá fi bribe ẹ pélé bọ̀dá ẹ, ẹrù bọ̀dá ẹ, wọ́n kò lé ẹ lọ́wọ́, inú ẹ̀ ń dùn. Ohun tó yẹ pé ìwọ ló ní, wọ́n wá fọ lórí burúkú kan ṣọ́ ẹ kó máa ṣọ́ ẹ kiri. Kí náà gba ẹnìyẹn fún ẹjọ́? Kíyàn tó lè gba báńsà àbí kíyàn tó lè gba ọmọ ọ̀dọ̀ tó máa báyàn ṣiṣẹ́, á ti dé level kan bóyá ó ṣiṣẹ́ débẹ̀ ni. Wá ń tẹ̀lé. Kí lẹ̀ ń bò? Ara àwọn ibi tí mo fura sí tí mo fẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ lé lórí nìyẹn. Kí náà ń bò tán jẹ́ kọ́mọ ìwà rí bàbá ẹ̀? Kí náà ń bò tán jẹ́ kọ́mọ ìbá mi sọ̀rọ̀? Ilé tí mo ti bí nínà ìbílẹ̀ mi ni wá bá mi ń sìn. At least ó yẹ kó wá bá mi lé pé nǹkan báyìí mo rí o, òru ni bọ̀dá mi kú o, ìjọ kẹta ló ti kú o, kán tó pè yín o. So àwọn area yìí mo fẹ́ kí wọ́n bá mi tàn mọ́lẹ̀ sí lórílẹ̀‐èdè yìí, kí ìyà má jẹ mí gbé, torí pé kì í ṣe ìbọn àbí ebi nìkan ló ń pààyàn o. Àìrídájọ́ òdodo kó pààyàn sínú ilé, kó má tẹ̀ jẹ́ kí n kú sínú ilé. Tó ní bá ti jí báyìí, má sì rántí pé ọmọ yìí má ṣe wà ní mọ́ṣúárì, ìbànújẹ́ ló ń jẹ́ fún mi. So mo rọ̀ yín tẹ́ wà ní authority, kẹ́ ṣàánú mi, kẹ́ má jẹ́ kémi náà kú sórí pé mo wá justice lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀.
Kò sẹ́ni tó mú Àdúrà ní pápá. Ẹlẹ́dàá Mohbad, òkú ọ̀run ló dá láàmú tó ní lọ jẹ́wọ́. Ó fúnra ẹ̀ kọ́ ni. Nígbà tó wá kọ́, kò sọ kó ṣàlà, kò ṣe kó sọ ohun tójú ẹ̀rí nìkan. Ó ní àní ẹ̀rí tún wà tẹ́ bá fi mọ̀ pé nǹkan ìṣẹ̀lẹ̀. Wọ́n wá send fídíò 3 seconds. Ẹ jọ, ọlọ́pàá wá sọ fún wa pé lábẹ́ fídíò yìí o, àwọn ò ní kankan táwọn lè mú jáde ń bẹ̀ mọ́. Kò possible.
Nípa ọ̀rọ̀ tẹ́ bẹ́ẹ̀ nípa Yomi àti ti Àdúrà, mo fi àkókò yìí sọ pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn tí wọ́n tiẹ̀ ń dá sọ̀rọ̀ yìí, tí wọ́n dá mi dá. So tí bá wo ohun tí Yomi ń ṣe, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, èmi fi ara mọ́. Ìdí tí mo fi fara mọ́ rèé: oríṣiríṣi ọ̀nà lẹ́lòmíì lè gbà. Ok, èmi lọ́nà tèmi tí mò ń gbà wá kò tí ì tẹ̀ mí lọ́wọ́. Ó dàbí pé kí ọkùnrin réjò ni kóbìnrin wá pa tẹ́jọ́ ṣáà má ti lọ. So oríṣiríṣi ọ̀nà lóníkálùkù ń wá, ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká kíyèsí ni wípé àwọn kan wá láti da justice rú ni, wọn ò wá fún justice. Ẹ ti nínú ìwà àti ṣe wọn, ẹ ti máa rí bẹ́ẹ̀ tó míì o. Gbogbo ọ̀nà tó bá wọ oníkálukú láti wá justice yẹn kán fi wá. So nínú àwọn nǹkan tí mo tún rí sí pé ó tún dẹ́rù bà mí pé àwọn kọ̀ déédéé lọ sílùú mi tí mi ò, wọ́n ò sọ fún mi, wọ́n ò pè mí, wọ́n kọ̀ déédéé lọ sí ibi tí wọ́n ti bí mi. Wọ́n dẹ̀ lọ ní wọ́n ń lọ sí ọ̀dọ̀ mọ̀mọ́ mi nílé, wọ́n ń bi ní question.
Àwọn kinní wọ̀nyẹn kò fi bẹ́ẹ̀ taratara wà òkè. At least, ṣebí ọmọ mi náà wá justice fún, ó yẹ kán pè mí, "Bàbá, àfẹ́délé yín o, àfẹ́délé yín o." So ó jẹ́ àwọn kan tó ń bọ́dì mi, but bóyá ọ̀nà táwọn náà gbà láti lè wá justice nìyẹn, mi ò tún blame wọn kí wọ́n wá. So oríṣiríṣi ọ̀nà náà ni mò ń wò tí a fi lè rí justice yìí, kán lè jẹ́ kí ìjọba Èkó mọ̀ wípé à ń dúró dè wọ́n lórí ọ̀rọ̀ coroner, torí jọ́tà close coroner, ẹkún ni mo sùn délé. Inú àwọn kan dẹ̀ ń dùn, wọ́n rẹ́ ni pé wọ́n ti close coroner o. So mo ń bẹ ìjọba Lagos State pé kán ṣí coroner yẹn ká lè mọ ibi tí ọ̀rọ̀ èdè dúró. Wọ́n ti fún wa ní authorize láti ṣe test ti pathology nípa ti o ká lè mọ ikú tó pa Mohbad. A lè ka result síta àbí tó bá ṣí coroner. Result ti wà ńlẹ̀. Ẹni àwọn tó ṣe ń sọ fún mi pé kò ń ṣe ohun tó dára kí àwọn ìjọba ló fún wọn ní authorize yẹn káwọn fi lọ ṣe, káwọn wá gbélé mi lọ́wọ́ kí n wá kà á sí. So ìjọba náà ló máa kà á pé ohun tí wọ́n mú bọ̀ rèé o. So láti gbà yẹn sìn, a ní result dání, a rí ibi tí a ti fẹ́ gbé jáde.
I don't have much to say. So, but this thing is in court already. So, mi ò ní láti sọ much. So, mi ò lè mọ̀ kó tó pa ẹ̀gbọ́n mi kí n jẹ́ wà quiet látọjú náà. So, everything wọn wá surprise me. So, nípa fídíò yìí, fídíò yìí like 3 years ago. Like 3 years ago, kò dẹ̀ ṣe mi mo ṣe fídíò, wọn mọ̀ fúnra ló ṣe fídíò sórí fóònù tí mo ta fún Dámọ́lá. So fídíò yẹn wà lórí fóònù ẹ̀. So kò ń ṣe mi mo chat Mr. Yomi, lè jẹ́ kó wọ́n invite wọn lọ sí court. Wọ́n ti mo máa kú tọrọ wọ́n invite yín, wọ́n jẹ́ kí n mọ ẹni tó ń chat pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ ṣe sí lórí TikTok live mi ṣe ní pé rọ́ṣẹ̀ pé àdúrà àdúrà.
Yes, if you can.
TikTok.
Okay. Do you want me to respond to that?
Yeah, you can respond if you want to respond.
No, because Okay, go on.
Yeah, ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀. And bro, speak
Sorry.
Yeah, we
Pidgin, speak Pidgin, abeg, more dey hear you.
Go on, go on.
So about the video, that's how it happened. I was not the one that did the video, so Mohbad himself. So Mohbad ló ṣe video, video yẹn dẹ̀ ti wà lórí fóònù for like more than 3 years ago, ká tó lọ sí Orchard Road from Sapa. So video yẹn dẹ̀ ti wà. So ìgbà tí mo ta fóònù fún Dámọ́lá, ìjọba pé àwọn nígbà tájọ wà, mo fún ẹ̀ fóònù. Like a week after or so, week nǹkan bẹ̀rẹ̀ sí message wọn àti Mr. Yomi tó ń tọ́ra wọn chat. So mo wá surprise, mo wá try láti block chat yẹn. So everything ṣe ṣẹlẹ̀ ní ṣàbọ̀ Mr. Yomi ó dẹ̀ ti confirm lónìí, àwọn ọlọ́pàá ti jẹ́ kó mọ̀ bí everything ṣe lọ, but ó ṣì insist, ó ṣì ń try láti borúkọ mi jẹ́ wọn láì pé irọ́ sẹ́ ni mo ṣe. So bẹ́ẹ̀ tí kọ́ tó ṣẹlẹ̀ nìyẹn, mo lè mọ̀ kó tó pa ẹ̀gbọ́n mi kí n jẹ́ sọ pé mo wà pa ẹ̀ ṣé mo
Lórí ọ̀rọ̀ environment, àwọn tó mú ọ̀rọ̀ yẹn jáde pọ̀, torí nígbà tí màá fi rí lajú mi rí òkú Mohbad, wọ́n ti embalm ẹ̀. Mo dẹ̀ béèrè àwọn tó embalm ẹ̀. Ìyẹn mo fi fẹ́ petition wọn pé kán gbé wọn, kán fojú balẹ̀ ẹjọ́, bóyá èmi ni mo authorize wọn, bóyá doctor dẹ̀ ni wọ́n. Ohun tó mú ọ̀rọ̀ yẹn jáde pọ̀, torí nínú ọ̀rọ̀ tí ìyá Mohbad ń sọ, ó ní òkú ọjọ́ 4, ó ní Jésù jí dìde, ó wà ní Bíbélì bẹ́ẹ̀. Ó ní bóyá ọmọ òyìnbá yìí jí tó sáré lọ sí. At least àwọn tó yẹ kán kọ́kọ́ mú ni àwọn tó embalm ẹ̀, bóyá kò tí kú, wọ́n bá sáré embalm ẹ̀ pa pàpà pé wẹ́ kán embalm ẹ̀ pa síbí, torí ibi tí mo ti kọ́kọ́ rí pé ibi àwọn tó yẹ kọ́kọ́ mú nìyẹn, kì í ṣe ẹni tó tẹ̀ wá lọ sí, torí wọ́n ti gbé kúrò lọ́sípítù kìíní, wọ́n ti gbé kúrò lọ́sípítù kejì, wọ́n ti fún wọn ní ìwé pé ẹ máa gbé lọ sí mọ́ṣúárì, wọ́n dá padà sílé, ọmọ ti wú. At least kan tó lè embalm, wọ́n ti rí sign pé ó ti wú, kó má bàa wú jù bẹ́ẹ̀ lọ kan tó wá embalm. So àwọn tó embalm gan ló yẹ kọ́kọ́ mú náà. A dẹ̀ lọ sí police station, ẹ jọ̀ọ́ o, nǹkan báyìí la rí o, nǹkan báyìí la rí o. Àwọn ọlọ́pàá láti máa tún béèrè ìbéèrè lọ́wọ́ mi pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹ̀ bó mo report sí. Mo lè sọ pé mo ṣẹ̀ débẹ̀ ní òru yìí ni. So wọ́n ti kọ̀wé fún mi tó fẹ́ fún mi pé kí n fi gbé lọ sí mọ́ṣúárì. Ẹnìkan dẹ̀ wá láti hospital kan, ó ní kán má fún mi ní ìwé yẹn. Kí nìdí? Ó ní torí pé ibi kan náà ti report sí. Ok, mo tún lò gbàgbọ́, jẹ́ ń gbé lọ sí mọ́ṣúárì. Nígbà tí màá fi dé mọ́ṣúárì sà, wọ́n béèrè police report, mi ò rí múlẹ̀. Wọ́n béèrè doctor report, tí doctor report dẹ̀ wà lọ́wọ́ ìyàwó àjọgbédé mọ́ṣúárì lóru yẹn ni tí wọn ò múlẹ̀.
Ṣe ló ń yà mí lẹ́nu nígbà tó bọ́ síta pé ẹ it was internet, internet mo ti rí tó ń gbòkú ọkọ̀ ń lọ. Èé, kámẹ́rà wà nínú General Hospital bí tá a gbé dé lóru yẹn. Gbogbo tá a ṣe ń bẹ̀rẹ̀ ṣe máa record. Tó bá sọ date yẹn, wọ́n á gbé jáde fún wa. Ayé tá a wà yìí, ayé ti di ayé ọ̀làjú. Even case Mohbad ló yẹ kó easy jù fún ọlọ́pàá láti wá. At least ẹni tó ti ń parọ́ ọgbà tó parọ́, ó yẹ káwọn kọ́ lọ sọ General Hospital yẹn pé aago mélòó lẹ́gbẹ̀ẹ́ débí. Wọ́n dẹ̀ tẹ kọ̀ǹpútà, kámẹ́rà ṣàwà mẹ́yẹn. Ok, n tó ṣẹlẹ̀, n tó ṣẹlẹ̀ rèé. Ẹni sọ pé ní íńtánẹ́ẹ̀tì ló ń ti rí ọkọ̀ tó ń gbé lọ lófurufú yẹn, ṣé wọn ní bábi tí tó park mọ́tò tiẹ̀ sí, tó gbé Liam dání àtẹ̀gbọ́n ẹ̀ àti bọ̀dá ẹ̀ kan àtàbúrò ìyá ẹ̀ tọ́jọ́ wà nú mọ́tò? Ó ní òfurufú lòun ti rí nígbà tó ń gbé ọkọ̀ ń lọ. Ok, ìjọ́ kejì, táwọn wo ló gbé sínú pósí? Gbogbo kìíní yẹn ló máa reflect. Ta ló ra pósí lóru? Ṣóhun tó ń ta pósí lóru ni? Ìgbà tí ilẹ̀ mọ́ná ra pósí, wọ́n dẹ̀ park ẹ̀ wá. Gbogbo kìíní wọn yẹn náà ti fi lé ní pé bàbá ẹ̀ ló ń ra pósí, bàbá ẹ̀ ló ṣe gbá. So ìyẹn mo fi ń sọ fún gbogbo ọmọ Nàìjíríà yìí pé kọ́ má jẹ́ kú sórí ọ̀rọ̀ yìí o. Àìrí ìdájọ́ òdodo ó lè pa ni o. Ìjọba wa, Bọ́lá Ahmed Tinubu, kàn jọ kàn wò mí ṣe láàánú o, kàn gbọ́ bí gbogbo ọmọ Nàìjíríà ṣe ń pariwo pé a fẹ́ ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ìjọba Lagos State, Commissioner of Police, bàbá wa Ẹgbẹ́tókun, ẹ jọ̀ọ́, ẹ má fi mí sílẹ̀ fún ìyà ìjẹ. Mo fọ Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde sọ̀rọ̀ yìí kí n má kọ̀ kú báyìí.
Ẹ ṣé gan.
Ẹ sọ.
Ẹ ṣé sọ.
Nígbà tí mo wà lẹ́nu gbogbo wàhálà yìí, tí mo lọ sí àdúgbò Mohbad, ibi tí mo ti ń rìn ni mo ti ṣalábàápàdé àwọn ohun tó dàbẹ̀ ni kó ṣẹlẹ̀ ní àsìkò tí Mohbad tó kú. Àmọ́ gẹ́gẹ́ bí inú tèmi ṣe rí, mo láti ṣe àlàyé kí ké gbàjarè síta látàrí àwọn ohun tí èmi ti ní lọ́wọ́, torí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, lábẹ́ bó tilẹ̀ òun kó rí, tá a bá fẹ́ mọ òótọ́ gangan, bí ọjọ́ 2 sọ́jọ́ 3 ni. So kò sí àǹfààní àti mọ bí gbogbo ohun tó ṣẹlẹ̀ láti àárọ̀ kùtù dálẹ́. Àmọ́ níwọ̀nba díẹ̀díẹ̀ tí ó ti bọ́ sí èmi ní etí, mo ké gbàjarè síta. Àmọ́ ńgbà tí àwọn tí ó ní ọ̀rọ̀ tó jẹ́ mọ̀ pé òótọ́ ni àwọn tèmi ń sọ jáde yẹn, wọn ò mọ̀ bóyá ṣé ni mo ti rí ni o, àbí wọ́n sọ fún mi ni o, àbí mo gbọ́ lẹ́nu ẹni tó ṣẹlẹ̀ lójú ẹ̀, nítorí wọn ò máa pa àbí tó jẹ́ pàápàá. Ó wá tún wá jẹ́ pé ohun tó ṣí ojú àwọn èèyàn sí apá ibi tí ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ tó ṣe rán àwọn tí ó ṣe ìkà yìí tó ṣe rán wọn lẹ́wọ̀n, òun ni èmi ṣẹ̀ lọ yẹn. So ńgbà tí wọ́n ń wá ọ̀nà àti mọ̀ pé ṣé lóòótọ́ ni, wọn ò mọ̀ bóyá wà lọ́wọ́ mi ni o, bóyá báyìí ni o. Ìdí tó fi lè rí pé mo tọ́ka sí pé ibi báyìí ni kẹ́ lọ tẹ́ bá fẹ́ rí ohun tí mò ń sọ yẹn, tó dẹ̀ rí pé ah, dájúdájú ẹni ìṣalábàápàdé nǹkankan, àbó rí nǹkankan, àbó fetí kankan, mo kàn rí àpẹẹrẹ pé wọ́n fẹ́ gba ẹ̀mí mi. So mo ṣe rí àpẹẹrẹ yẹn, n tó dẹ̀ fi jẹ́ pé láàrin ó kù bí wákàtí 4 kí n kàn lọ sínú ilé mi, wọ́n ti rò pé ibi tí mo wà máa dá wà ní, torí new site ni mo kọ́ pé káwọn lọ bẹ̀ kán ṣọṣẹ́, so that tó bá ti rí èmi pa lẹ́nu mọ́, irú ìjà tá à ń jà nírò èní kò ní ṣeé ṣe. Nígbà tí mi ìdẹ̀ tí ìmọ̀ bíi tí gbogbo kíní ẹ̀ ti wá, gbogbo àwọn tí mo lè pè ìgbà yẹn gan kò tiẹ̀ sí àǹfààní àti pé gbogbo àwọn tó wà ní intelligent community nílẹ̀ yìí àti lókè òkun, torí pé kò sí àsìkò tó kù fún mi ní pé kíkọ̀ yẹra. Tí n bá dúró lórí fóònù pípẹ́ jù, òun ló fi ń track mi. So ńgbà mo dẹ̀ rí mo láti gbọ́n SIM yọ, kò sí bí mo ṣe lè pe àwọn èèyàn. Mo láti kọ́kọ́ du ẹ̀mí mi. Tí bá wà mí tó ti wà òkè, mo ṣẹlẹ̀ wá sọ ohun tí mo rí, ó dẹ̀ lójú èèyàn tí mo lè bá sọ. So mo wá rò pé mo ti lè lọ tí mo fi lè ọkàn mi lè balẹ̀, tí mi ò ní wò pàkọ́ mi jù, òun ni pé kí n tètè tẹkọ̀ létí. Tí bá wà ń bẹ̀ yẹn, tí bá ti wá mọ ohun tó ń ṣẹlẹ̀, ta ló gangan ló fẹ́ gbẹ̀mí mi, irú àwọn wo ló jẹ́, agbára wo ló ní, táwọn yẹn náà, àwọn tèmi náà mọ̀ tó já lágbára nu inú intelligent community nínú ayé, tó bá lọ ṣèwádìí fún mi, tó bá sọ àwọn báyìí ni, àwọn náà ti wà lórí wọn. Ẹjọ́ èyí tó kù bá rí nígbà tí mo dẹ̀ rí wọ́n ti pariwo iṣẹ́ yẹn dé level yẹn tán ní àwọn báyìí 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 ni afurasí, ṣùgbọ́n à ń láti mú wọn báyìí. So wọ́n dẹ àwọn páńpẹ́ tí wọ́n lẹ̀, wọ́n dẹ̀ ṣe máa bá mi kó sí i. Ẹlẹ́dàá Mohbad á jẹ́ kó kó sí i. So wọ́n dẹ̀ ní padà máa lọlé, má worry, èmi àti fẹ̀mí mi lẹ́kọ̀ọ́ ní wàhálà. Mo láti mọ tó fẹ́ gbẹ̀mí mi, torí àsìkò yẹn tó bá gbẹ̀mí mi, ẹ ní níran pé n tó ṣe ṣe nìyẹn, wọ́n máa parọ́ pé wọ́n wá jalè nínú ilé mi.
Wọ́n máa stage robbery sínú ilé mi ni, wọ́n wá gbẹ̀mí mi, wọ́n á ní kò ṣe nítorí activism. So ń sìn àtijọ́ wà lẹ́nu ẹ̀. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Kọ́lọ́run bá kó bá ẹ ó yẹ kó ti yé yín náà. Ẹni gbogbo ọwọ́ tó ń gbé náà, ẹni gbogbo àwọn nǹkan tá à ń rí, ó yẹ kẹ́ ti mọ̀ pé ejò wọn lọ́wọ́ ní, but Ọlọ́run jù wọn lọ. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni títí ìwọ́de. Lákọ̀ọ́kọ́ náà, èmi ò kì í fẹ́ láti máa bọ́ síta ká máa ṣèwọ́de. Mo máa ń nígbàgbọ́ pé àwọn tí a fi sí ipò ìjọba tí ó jẹ́ pé they are now in charge of our commonwealth, ẹ̀tọ́ wọn ni láti fi ipò yẹn ṣe ohun tó lọ́tọ̀ àti tó tẹ̀lé òfin. Tẹ́ bá dẹ̀ wò, gbogbo ìgbésẹ̀ ni a ti gbé. Iléeṣẹ́ NGO, kí ló ń pè yóò bá mi NGO.
Ajàngbara.
NGO ẹ̀jàfẹ́tọ̀ ẹni tí ò ṣe tìjọba, iléeṣẹ́ wa tí ò ṣe tìjọba, àti gbégbèsè lórí case, àti ṣèwọ́de níwájú court. Tẹ́ bá wò dáadáa, kò fẹ́ wọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà káwọn yẹn lọ protest níwájú ilé ẹjọ́. So àṣeyẹn lórí case, àti ṣèwọ́de lọ sí House of Assembly, gbogbo yẹn quietly, a fẹ́ da ìlú láàmú pé kọ́ lè rí pé kíní ń ká wa lára. A ti ṣe lọ káàkiri, a ti gbìyànjú, a ti ṣe press conference nísìnyí tọ́lọ́ gbogbo yẹn tí ó fi ń jọ pé ìgbésẹ̀ ò wá, ọlọ́pàá ò ṣègbésẹ̀ lórí ẹ̀, nítorí wọ́n ní tí kú ilé ò bá pani, tòde ò lè pani. Gbogbo àwọn tó jẹ́ ẹbí àtàrà arákùnrin, gbogbo ẹ̀rí tí ó yẹ kí ọlọ́pàá rí, wọ́n kọ́ ti kọ́kọ́ ṣe kí ni, wọ́n ti dàkàbò. Àwọn tó yẹ kó jẹ́ pé àwọn ló yẹ kó máa jẹ́ olùfisùn, ẹ wò ó báyìí náà, títí tí wọ́n fi gbé Mohbad wọnú ilẹ̀, kò sí kankan nú àwọn ẹbí ẹ̀, àtọ̀rẹ́ ni o, àti alábàáṣe ni o, àti ìyàwó ni o, tó lọ sí àgọ́ ọlọ́pàá lọ fẹjọ́ sùn pé ẹni báyìí báyìí o, wọ́n ti gbẹ̀mí ẹ̀ mọ́nú ilé o. Torí pé lábẹ́ bó tilẹ̀ òun kórí, tó bá jẹ́ pé lóòótọ́ làwọn kan ń lépa ẹ̀mí Mohbad, ẹ wá gbé nọ́ọ̀sì tí ẹ mọ̀ rí, tí ẹ mọ̀ léṣẹ́, tẹ́ ẹ mọ̀ ibi tó ń gbé, ẹ pè ní ọjọ́ kìíní, ẹni kò ráyè, ó lóun bọ̀ ọjọ́ kejì. Irú nọ́ọ̀sì yẹn wá ṣẹ̀ṣẹ̀ wá ńjọ́ kejì, ẹ wá ló gun lábẹ́rẹ́, orí abẹ́rẹ́ yẹn ni ẹ̀mí ẹ̀ bọ́ sí. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, tẹ́ ẹ̀ bá tiẹ̀ nání pé ẹni yìí o, èèyàn ni, ẹ tiẹ̀ ro oore tó ti ṣe fún yín sẹ́yìn. Ṣẹ́ni tí nọ́ọ̀sì tẹ pè wá tẹ́ ẹ̀ mọ̀ ibi tó ti wá, ẹ nírò pé àbáwọn tó tiẹ̀ ń fẹ́ gbẹ̀mí ẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n ṣe kí ni, ni wọ́n dá nọ́ọ̀sì yẹn lọ́nà pé báwa lọ gún ní nǹkan báyìí. Kí ló wá fà tí wọ́n sọ fọlọ́pàá? So wọ́n ti gbé òkú yẹn already, wọ́n ti sin already, ọ̀ ṣetán àti sọ fọlọ́pàá kankan. So nídìí èyí, ìyẹn tún lè díẹ̀ fún ìjọba àti gbogbo ariwo tí ẹ̀yin NGO tẹ̀ ń pariwo yìí. Àwa ilé-iṣẹ́ Lagos State, àwa ready àti gbẹ́jọ́ ìlọ court, àmọ́ ẹ̀rí dà, ẹlẹ́rìí dà? Bàbá Mohbad ò sí mẹ́gbà tó ṣẹlẹ̀, kò lè dúró gẹ́gẹ́ bí ẹlẹ́rìí pé òun báyìí ló ṣẹlẹ̀, torí tó bá jẹ́ pé ó wà ń bẹ̀ ni, pẹ̀lú bó ṣe sọ pé òun fẹ́ mọ ikú tó pọ̀ mọ́, ẹni tó bá tọ́ka sí ni ọlọ́pàá máa gbé. Ṣùgbọ́n ẹni tó wà ń bẹ̀ òun ni Àdúrà, ọmọ ìyá ọmọ bàbá. Ẹni tó wà ń bẹ̀ ni ìyàwó. Àti ìrìbí tó ti sọ pé òun báyìí ló ṣẹlẹ̀, ohun tó ń sọ abẹ́rẹ́ abẹ́rẹ́ nọ́ọ̀sì kẹ̀lẹ́ wọ́n ṣe ọkọ̀ wọn gbé lọ ilé ẹjọ́. Àná èmi fi ń dá yín lójú, tó bá ṣe ìwádìí yẹn parí dandandan, ẹ rí i pé nọ́ọ̀sì yẹn òkú ló padà bá, kò tọ́jú Mohbad láàyè, wọ́n tẹ́kẹ̀ fún wa ni. So lábẹ́ bó tilẹ̀ wù kórí, ṣé ohun ta fẹ́ máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ̀? Ẹni tó bá ti mọ̀ pé irú tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn o, nígbà tó ti bí òun o, ṣọ́ọ̀ṣì tó gbóhùn lọ àbí mọ́ṣáláṣí, ó fọwọ́ sẹ́yà irú ò lè ṣẹlẹ̀ sóhun, kó bọ́ta sọ pé Mohbad kò yẹ kó gba justice. So tá a bá ti ṣe gbogbo eléyìí pẹ̀lú eléyìí tó wá ṣẹ̀ wá jáde fún wa yìí pẹ̀lú fídíò yìí, alàgbà, kò sẹ́ni tó mú Àdúrà ní pápá. Ẹlẹ́dàá Mohbad, òkú ọ̀run ló dá láàmú tó ní lọ jẹ́wọ́. Ó fúnra ẹ̀ kọ́ ni. Nígbà tó wá kọ́, kò sọ kó ṣàlà, kò ṣe kó sọ ohun tójú ẹ̀ rí nìkan. Ó ní àní ẹ̀rí tún wà tẹ́ bá fi mọ̀ pé nǹkan ìṣẹ̀lẹ̀. Wọ́n wá send fídíò 3 seconds. Ẹ jọ, ọlọ́pàá wá sọ fún wa pé lábẹ́ fídíò yìí o, àwọn ò ní kankan táwọn lè mú jáde ń bẹ̀ mọ́. Kò possible. Àwọn ọlọ́pàá apá kan lè sọ pé kò possible torí àmọ́ tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ọlọ́pàá náà ló kì í ṣe abiyamọ. Kò ń ṣe gbogbo ọlọ́pàá náà ló fẹ́ máa gbàbọ̀dé ẹni tó bá gbẹ̀mí ẹ̀ lórí ìlú yìí. Àbí ṣé ọlọ́pàá Nàìjíríà ń ta dá wọn lẹ̀ fún ni pé kó máa dáàbò bo ẹni tó bá ń pa èèyàn? Ǹjẹ́ ó tiẹ̀ bójú mu ṣó ṣe gbọ́? Ìyẹn ló fi fà á tó yẹ pé tí a bá ti rí ìgbésẹ̀ Èmi o, ọmọ Nàìjíríà ni mímì, kì í ṣe ẹrú. Ẹni tó bá jẹ́ ẹrú, òun lè sọ, àmọ́ mi ò kì í ṣe ẹrú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tó bá ti lè mú tí ọlọ́pàá Nàìjíríà ò rí ìgbésẹ̀ gbé lórí eléyìí tó tún fẹ́ dáwọ́ bò pẹ̀lú wọ àlùmọ̀rọ̀kọ́rọ̀ yìí, dájúdájú kò sí tí wọn ní máa pa nípa ìpa ìfọwọ́fọlọ́fọṣọ́nù wa. Ìwọ tó bá bímọ, o kò bímọ lẹ́ni. Irú àwọn ọlọ́pàá báyìí, wọn ní náání ẹ̀. Kí ló dé táwa ní ṣe ìwọ́de gidi kó bá máa di ìwọ́de tó máa le jù, kó tètè bá wa ṣe òun la ṣe sọ́lẹ̀. Tá a bá wá, kò sí bá ṣe fẹ́ ṣe ìwọ́de eléyìí, ó ṣe ìwọ́de àṣẹlẹ̀ kan lọ. Ìwọ́de eléyìí máa le ju EndSARS lọ. Tó bá ń gbọ́kọ́ gbọ́, tó bá mú èmi, wọ́n parọ́ mọ́ mi ní o, wọ́n tì mí mọ́lé ní o, wọ́n pa mí ní o, ẹ continue. Èmi ò lè feel pain kankan mọ́ tí bá ti lọ. Ẹ̀yin tẹ bá wà, tẹ bá ń feel any pain, ẹ jẹ́ kí pain yẹn kẹ sọ́ di pé òun tẹ fẹ́ gbara yín lọ́wọ́ àwọn amúnisìn, kẹ continue. Ẹ láti dìde, ẹ láti jà, torí ẹ nílùú mi o, kò sí ìlú tẹ fẹ́ lọ ní àgbáyé, second class citizen náà máa pè é. Ìdí rèé tó yẹ pé lábẹ́ bó tilẹ̀ wò kó rí, wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n láti tọ pinpin, torí àdúrà fún rẹ̀ ti sọ pé fídíò yẹn o, ó wà o, 12 minutes ni, ó dẹ̀ wà lórí fóònù kejì. Ẹ jọ, kí ló dé tọ́lọ́pàá máa ṣe sọ fún àwọn òfẹ́ rí? Kí ló dé tọ́lọ́pàá ṣe ní pé dandan tàbá wọ́ọ̀dì àwọn òtún ní dá wa lóhùn? Irú ọlọ́pàá àtijọba bẹ́ẹ̀ ti ṣetán àti parun, torí bọ́lọ́pàá ṣe lágbára tó, bí sójà ṣe lágbára tó, olórí agbára ọwọ́ aráàlú ló wà. Àfi tí a bá mọ ipò wa, tàbá ṣe ń ra wa bí ẹrú, aláti fi ìgbó ìfẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́, ká jà fún ìlú wa, torí ọjọ́ ọ̀la wa àtọ̀gbọ́n wa ni. So I don't know if I should say that in English.
Mommy Mohbad, out of anger, she was like, "Ẹ kó everybody àti ìyàwó Mohbad, ẹ palẹ̀ mọ́ gbogbo wọn." So kí ni mo fẹ́ bring out ni pé, and ìyàwó Mohbad, ní ìgbà tí issue ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ìgbà tí bàbá Mohbad bọ́ síta, bàbá Mohbad sọ pé àwọn ò mọ̀ pé ìyàwó Mohbad ní police report lọ́wọ́, kò dẹ̀ drop ẹ̀ fọ́ wọn, àwọn fi lọ rush lọ sí àwọn yẹn. So for the fact that ó ní police report lọ́wọ́, kò dẹ̀ drop ẹ̀ fún bàbá ọkọ ẹ̀, tó di pé ọlọ́ rush sí, ó yẹ kí ọgbẹ́ lórí bẹ̀yẹn, because òun ni kò drop ẹ̀, òun ló fa incident of lọ rush láti lọ sí Mohbad. That is it. And mummy Mohbad sọ pé ẹ pack everybody, and ó tún ní police report lọ́wọ́, kò tún release ẹ̀ tó fi sí. Ìgbésẹ̀ wo lẹ gbé lórí ẹ̀? And mo dẹ̀ rí pé mummy Mohbad sọ pé ẹ gbé everybody, ọmọ reason why tó sọ bẹ́ẹ̀.
Sorry, doctor report, not police report.
Sorry, doctor report, sorry.
All right, I think I understand that. Thank you so much for that question. Like I said, all this evidence, if we keep them on social media alone, it will not yield results. The truth is, even as we are having this press conference, if we don't take decisive actions by compiling all we have as evidence, it's quite surprising that we believe that everything we throw on social media are seen by the police. No. They will only see the ones they can see. Some they might not be able to even comprehend. And don't forget that there is court of social media. Sometimes the police will not want to meddle into all that. But whatever case, whatever it is, that aspect, now that we are asking that higher police command should take over, it is not out of place if they revisit the case. Revisiting it within 2 weeks, they will crack it. As a matter of fact, phone forensic can still be done. Of course, there are also other things that digital evidence are still lying there. Don't forget that toxicology is still in progress. And at the end of the day, this kind of complaint, we will take it in. The legal counsel, I believe that angle is also crucial. We can always include that. So maybe you should respond to that aspect, sir.
Good afternoon, everyone. Ishemi Onifade. I